Ẹ kú déédéé wò. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kọ̀. Èèyàn kan ni mò ń bá sọ̀rọ̀, ó wá ní ṣé èèyàn lè fẹ́ ọkọ èèyàn lẹ́ẹ̀mejì? Mo ní why not? A lot of àwọn èèyàn gbà míì tó bá kọ́kọ́ fẹ́ra wọn, wọn ò ní mọ̀ wá ara wọn. Èyí ó lè máa communicate well. Mo fẹ́ sọ Yorùbá yẹn, ó wá sápá mi lórí. Then ìgbà míì, torí pé èèyàn ṣì kéré, èèyàn ò mọ value relationship. Ẹlòmíì ò mọ̀ nǹkan pé tó bá marry, there should be communication, there should be respect nínú ìgbéyàwó yẹn. A lot of people wọn ò mọ̀ yẹn. So ẹlòmíì máa wà promiscuous, wọ́n máa ṣàgbèrè, wọ́n lè máa mutí, kó máa mu sìgá. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn lè affect marriage yẹn, kó fira wọn sílẹ̀. Or kó lazy, torí àwọn míì máa ń lazy, wọn ò ní fẹ́ ṣiṣẹ́. Ó lè jẹ́ ọkùnrin ló lazy tó yẹ pé ìyàwó ló máa ṣe, ó lè jẹ́ ìyàwó ló lazy tó yẹ pé ọkọ ló máa ṣe gbogbo ẹ̀. So wọ́n lè fira wọn sílẹ̀ later. Mo sì ti rí àwọn ọkùnrin tó yẹ pé wọ́n ti lọ fẹ́ ẹlòmíì, wọ́n tún padà, wọ́n tún fẹ́ra wọn, and they are now together. Ọlọ́run máa mú wa. Even ẹlòmíì, wọn ò ní fẹ́ra wọn mọ́, but they will welcome each other back into their lives. They will still remain friends. Torí patient mi kan, òun pẹ̀lú ọkọ ẹ̀ ti fira wọn lẹ̀ years, ọkọ ẹ̀ wá sick, ó lè sọ fún ní kó tàbí tó wà, kó máa bọ̀ lọ́dọ̀ òun. Mo ní yẹn strange o. Ó ní because ó treat òun well nígbà táwọn máa rí i pé ìgbà míì ọkùnrin, they are promiscuous by nature, pé nǹkan tó fàjà wọn nìyẹn, àgbèrè pé, but it's a good on other aspect, is generous to òun àtàwọn ọmọ òun, so òun welcome ẹ̀ back. Mo dẹ̀ ti rá ìkan náà rí tó yẹ pé man yẹn fi sílẹ̀, later man yẹn sick, man yẹn wá ní wọ́n ní kóun padà wá bá káwọn jọ máa gbé. Igi ni obìnrin yẹn lọ yọ sí tó lè kúrò. Ó ní wọ́n wá fi wá máa jọrọ̀ ibi tí kò gbìn nǹkan sí. Ó ní because ó ló ń fìyà jẹ òun nígbà táwọn fẹ́ ra wọn, ó máa ń nà òun. Then obìnrin kọ́, ó bọ́mọ káàkiri ní ìgbà kan. Àwọn ọmọ tẹ̀ tún lọ meet ní school, bàtọ́ rí pọ́n jọra wọn ló ń béèrè, bàbá kan náà ló bí wọn. So a lot of times you can remarry each other again. Ọlọ́run máa mú wa. Ó lè jẹ́ even ìgbà tó kọ́kọ́ fẹ́ra wọn, ó lè jẹ́ interruptions, àwọn interference náà, family members tó náà sì kéré, wọ́n sì listen sí gbogbo bóyá ọ̀rẹ́, she says, he says, olúkálùkù máa fún wọn ní different advices. Wọn ò ní lè ronú ara wọn jinlẹ̀ pé what did I want from this marriage? So nǹkan tí mo sọ fún nìyẹn. Mo ní go ahead, because sometimes we learn from our mistakes. Ẹni tó bá learn from his or her mistake, ìyẹn dẹ̀ ti di habit. Àṣìṣe kò kọ́gbọ́n nígbà míì. Ọlọ́run máa mú gbogbo wa. Mo ní but tí man yẹn bá tó bá rí i pé wọ́n sì lè fẹ́ra wọn, why not? She should go ahead and remarry, because àwọn náà méjèèjì tí wọ́n ti dàgbà, wọ́n ń ṣọmọdé mọ́. Kí ló dé tó kù pé ju pé companion lọ? So Ọlọ́run ní mú gbogbo wa àníbọ̀ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.